Mo wá ní, okay, I want to know who Wunmi really is. Mo fẹ́ mọ ilé tó ti jáde. Bó jẹ́ gbogbo àwọn ará ilé tó ti jáde yẹn, bóyá odi ni wọ́n ní o, bóyá ó ti gé etí wọn lọ ní o. Tó ń mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń bá wa dá sí. Mo ṣáà nìkan tẹ̀kọ̀ létí. Mo fẹ́ ka nǹkan kan fún yín lọ́sàn-án yìí. Ṣé gbogbo yín rántí Jùmọ̀kẹ́? Jùmọ̀kẹ́ tí ẹ̀gbọ́n ìyá Mohbad sọ, àbúrò ìyá Mohbad sọ, ẹ bá mi confirm tẹ́ bá rántí. Ṣé gbogbo yín rántí Jùmọ̀kẹ́? Tẹ́ ẹ bá rántí mọ́, ibo ni kíní ẹ wà, my darling PA? Mo máa fi nǹkan kan wọ̀nyí sìn. Ṣé gbogbo yín rántí? Màá rán yín létí sìn. Ẹ ní sùúrù. Ẹ rántí Jùmọ̀kẹ́ yẹn mọ́? Òkè, màá rán yín létí. Mo ń bọ̀.
Ìwọ Lájùmọ̀kẹ́, ìwọ àti set ẹ̀yìn àtàwọn ọmọ mi. Ṣé ìyá
Ṣé ti gbọ́? Ìwọ Ọlájùmọ̀kẹ́, ṣé ti gbọ́? Ẹ jẹ́ n tún play fún yín, ibẹ̀ yẹn nìkan mo fẹ́ kẹ́ gbọ́.
Ìwọ Lájùmọ̀kẹ́, ìwọ àti set ẹ̀yìn àtàwọn ọmọ mi. Ṣé
Ṣé ti gbọ́? Ìwọ Ọlájùmọ̀kẹ́. Ṣé rántí péjọ yẹn? Èmi ń fi Ọlájùmọ̀kẹ́. Àwọn tó ń bá ẹ confirm bí ẹ gbọ́. Èmi fi Ọlájùmọ̀kẹ́ yẹn. Àwọn group tó ń jà fún mi ni. Ṣé kí n bọ́ sí bọ́ọ̀bù yín lálẹ́ yìí? Kò ṣe àwọn tó ń jà fún mi o. Ìyá Wùnmí ló ń jẹ́ Ọlájùmọ̀kẹ́. Àṣé kò gbójú síta, but ó ń lọ sẹ́yìn, ó lọ ń ṣépè fún àǹtí. Ìyá Wùnmí ló ń jẹ́ Ọlájùmọ̀kẹ́. Ẹni kí Wùnmí bọ́ta kó sọ pé mò ń parọ́. Ìyá Wùnmí ló ń jẹ́ Ọlájùmọ̀kẹ́. A confirm yẹn nígbà tá a lọ ṣe investigation. Ìyá Wùnmí ló ń jẹ́ Ọlájùmọ̀kẹ́. So ìyá Wùnmí ló ti ń ṣépè fún woman yìí. Ìyá Wùnmí ò dẹ̀ gbé ojú síta. Ìyá Wùnmí, gbogbo èpè tó ṣẹ́ fún woman yìí, ó máa padà lọ bẹ́ẹ̀ lórí in billion folds. Now ẹ jẹ́ kí n sọ investigation tí mo pack up fún yín. Mo ní kọ́ ẹni tó lọ investigate ló send ẹ̀ sí mi yìí o, tí mo ní kó lọ ṣèwádìí. The name Jumoke mentioned by Iya Mohbad's sister is Wunmi's mother. A lot was said about the family. Ẹ máa gbọ́ o. They are known evil. Ìdílé tí Wunmi ti wá yẹn, they are known evil. Ẹ máa gbọ́. Wunmi's mom's dad was born to a community called Odoragunshi. Odoragunshi in Epe, and to a family known to be a troublemaker. Their grandma was popular for her trouble. That is Ìyá tó bí ìyá Wunmi. She was popular for her trouble. She was called Rabi. Rabi ló ń pe grandma Wunmi. Rabi ni. She had four children, three boys and one daughter. The youngest son is called Jimoh. Ṣé ń gbọ́? The youngest boy was called Jimoh. And Jumoke is Wunmi's mother. Odoragunshi in Epe is part of Lagos State. It is the town of former Lagos State Governor Sir Michael Otedola. Odoragunshi yẹn, ìlú Otedola ni. They were neighbors. Ará àdúgbò ni grandma. Ará àdúgbò kan náà ni grandma Wùnmí tó ń jẹ́ Rábì àti àwọn Ọ̀tẹ́dọ́lá ní Ẹ̀pẹ́. They were neighbors. Their house close. They were not, they were neighbors to Otedola, but they were never friends because of Rabiatu's bad behavior. The four children born by Rabi, Rabi ló ń jẹ́ ìyá ìyá Wùnmí ni ó ṣe rí pé ìkà, evil is in the blood, evil is in their gene. Inú ìdílé yẹn, èpè, ègún, ìkà ó wà nùbẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ lọ. The four children born by Rabi fought one another and their grandchildren to death. They fought one another and their grandchildren to death. When the first son of Rabi died, the two last sons, including Jumoke, Ìyá Wunmi, including Jumoke dad, fought his children with juju and claimed the ownership of their brother's property. Till today, the ṣáìpọ̀ tí wàá nú ẹ̀jẹ̀ wọn kọ́ máa claim ogún ológun bó ṣe fẹ́ claim ti Mohbad, bí Wùnmí náà ṣe pa Mohbad tó fẹ́ claim ti Mohbad. They are suffering.
No, till today, the children of the first son do not have any entitlement to their daddy's property. Nǹkan tí Wùnmí fẹ́ ṣe fún Mohbad nìyẹn. They are suffering as God will have it. Eventually, the two younger brothers again fought over property. Jimoh, who is Jumoke's dad, was claiming to have contributed towards his immediate brother's house in Ibadan. His immediate brother, popularly called Daddy Gbenga, died same day he argued with Jimoh. Ṣé ń gbọ́? The same day tó argue pẹ̀lú Jimoh ló kú. Ṣé rí pé ìdílé Ẹ̀gbẹ̀jì ni Mohbad ti lọ marry? And drove from Epe to Ibadan, slept and woke up in pain. He died the same day. The entire community believed he died as a result of the fight with Jimoh. Despite his brother's death, Jimoh sued his brother's wife, Mommy Gbenga, over the property, and the woman won with proofs and documents. Bá ṣe máa win ní Wunmi náà nìyẹn, of her husband's ownership. By the time Gbenga was in the UK, he was returned to Nigeria unplanned with his children over 20 years. Unfortunately, Gbenga did not listen to his mom, warning not to go close to Jimoh or Rabi's children and grandchildren. He claimed he came close to Jimoh, who enticed him with family lands. And because Jimoh wanted to prove the community wrong, he gave Gbenga access to sell family lands inherited from their grandfather. After the death of Jimoh, Gbenga continued to sell lands, and Jumoke was unhappy. Jumoke ni ìyá Wunmi. She challenged Gbenga in the end. Gbenga became sick. Ìyá Wunmi tún pàbúrò ẹ̀. Gbenga became sick and died in one of the Ibadan hospital with no diagnosis. Just to give you a brief of the family Mohbad married. On the side of Wunmi, Wunmi's dad, the Adebanjo, Mr. Adebanjo used to be a lovely man. He ran away. He ran away for his life from Wunmi's mother. Mr. Adebanjo lives in a town close to Odoragushi. The town is called Odogbawojo. He was not initially interested in Wunmi's mother, Jumoke, until Wunmi reached out to him for introduction. Ṣe rí pé bàbá Wunmi àti ìyá Wunmi wọn ṣe mọ́. Wunmi ló ṣẹ̀ṣẹ̀ pé ṣe rí pé introduction ló pè mí báyìí. Ṣe rí pé introduction ló pé tí Wunmi sọ pé àwọn ṣe wedding. Ẹ máa gbọ́ lọ. He was not initially interested in Jumoke, which is Wunmi's mother, until Wunmi reached out to him for the introduction. Mohbad and Wunmi went to visit him mid last year, 2023. Wunmi's dad has a brother who is popular and called Jumbo. Jumbo was a politician who served APC government some years ago. The introduction took place at Jumbo's place, Ilé Jumbo. Ṣé mọ̀ pé mi náà sọ fún yín pé ìtorí bàbá Wùnmí ò kọ́lé, kò wà òkè, kò jọ bí wèrè, kò jọ bí asínwín. Ìyá Wùnmí sọ dìdàkudà. Ṣé ń gbọ́? So ilé Jumbo, ẹ̀gbọ́n bàbá Wùnmí ló ti ṣe introduction yẹn. The introduction took place at Jumbo's place. Known Jumbo knows many alphas. Ẹ máa gbọ́, Jumbo knows many alphas, babalawos, oníṣègùn, just like Jimoh and Jumoke, Wunmi's mother. Jumbo has been the backbone for Wunmi's father, even though they don't understand that Wunmi and her mom, they don't understand that what Wunmi and her mom is doing is wrong. The father is worried about Wunmi going down for the role in Mohbad's death. Ṣé ti gbọ́? So bàbá àti ìyá Wunmi gan, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ ipa tí Wunmi kó nínú ikú Mohbad. Wọ́n sọ pé bàbá yẹn gan, ó wà very worried about the role Wunmi took in Mohbad's death. Ẹ máa gbọ́ nǹkan tẹ́ni wá kọ gbẹ̀yìn. Ó ní Wunmi's mom's family, Rabi, they are worse than Fádèyí Olóró. Ṣé ti rí? Wunmi's mom, Rabi, and family.
Wunmi's family, Rabi and Wunmi's mom, only they are worse than Fadeyi Oloro. I understand that Jumoke, Ìyá Wunmi nìyẹn o, was frequent in Mohbad's place before his death. And she was in Lagos after his death. Àbí kò yé yín? Ìyá Wunmi lélẹ́yìn sí yìí o. Jumoke is known to giving herself to any man in exchange for her needs, be it position or financial. Ṣe rí pé òwú tí ìyá gbọ̀n lọ́mọ wọn? Ẹ jẹ́ ìtúbẹ̀ yẹn kà. Jumoke is known to giving herself to any man in exchange of her needs, be it position or financial. I understand she started a police career in Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá yẹn. She is the type that can never be pleased with whatever she has. Ṣe rí pé inú ilé ni Wùmí ti bá ilé. Ó ní Jumoke is the type that she can never be pleased with whatever she has. Òun náà dẹ̀ lọ ṣe fún Mohbad báyìí. Àbí kò yé yín? Òun náà lọ ṣe fún bàbá Mohbad báyìí. She is always wanting more at the expense of others, always desperate. Ṣe rí pé wà Wùmí gangan ló ń describe mi báyìí? Ṣe rí pé wà Wùmí gangan ló ń describe? Àbí kò yé yín? Ẹ jẹ́ kí n tún kà fún yín. Jumoke is the type that can never be pleased with whatever she has. Always wanting more at the expense of others. Always desperate. In Odoragushi, all members inherited acres of land from their grandparents, and not until recently that Dangote invested in the area. Lands have sold very cheap there. She collected a lot from money. Ṣé ń gbọ́? She collected a lot from money. Jumoke nìyẹn o. Jumoke collected a lot of money from Mohbad for plots of land in Odoragushi in Epe. Ṣé ti gbọ́? As claimed by Baba Mohbad. Ṣé ti gbọ́? Ṣé rántí pé bàbá yẹn sọ pé ó ralẹ̀? Àwọn béèrè ibi tílẹ̀ wà. Wọ́n ní kò ralẹ̀ kankan. Òun ló tún claim fún wa níbà yẹn sìn. Ṣé gbogbo yín ti rí? Ṣé mo dẹ̀ sọ fún yín pé until ìgbà tí Naira Marley pé bàbá Mohbad, for years tí Naira Marley fi ń sanwó fún Mohbad, account ìyá Wùnmí àti àbúrò ìyá Wùnmí, ìyá Túndé, account àwọn méjèèjì ní Naira Marley máa ń sanwó sí. Ìgbà tí Naira Marley wá ti sanwó sanwó tó wò pé kí ló ń ṣẹlẹ̀, ọmọkùnrin lọmọ yìí, kí ló dé tọmọ yìí ṣe ń pawó tó yẹ pé ní account àwọn òbí Wùnmí ló ń sanwó sí? Because Naira Marley béèrè lọ́wọ́ Naira Marley ò tí kú, ẹ bá mi gbé jáde tó bá sọ pé mò ń parọ́. Naira Marley ò tí kú, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ tí ò bá pe bàbá Mohbad pé kí ló dé tó sọmọ yìí ò l'account ni. Mohbad gangan ló sọ fún Naira Marley pé account ìyá ìyàwó òun àtàbúrò ìyá ìyàwó òun nìyẹn. Ìgbà tí Naira Marley bá sọ títí tí ò gbọ́ ni Naira Marley ṣe pé bàbá Mohbad pé kí ló dé tó jẹ́ pé account ìyá ìyàwó yín àtàbúrò ìyàwó yín làwọn ń sanwó sí, ẹ sọ fọmọ yín kó lọ sí account, àgbàlagbà ni. Tí Naira Marley ò bá sọ bẹ́ẹ̀, kó wá já mi. Ṣẹlẹ̀gbẹ́ pọ́ tí kò ń fà mẹ́sìn. Jumoke collected a lot of money from Mohbad for plots of land in Odoragushi in Epe as claimed by Baba Mohbad. Baba Mohbad kọ́ ló kọ story yìí o. Investigation ta lọ ṣe la gbọ́ gbogbo eléyìí o. Investigation ta lọ ṣe ni o. Jumoke, Wunmi's mother, did not achieve any high rank. She had no big influence. She was working at Epe local government. Her highest high rank in the police was deputy inspector. Ṣé ń gbọ́? Gbenga's surname was Olusoya.
Olusanya was the senior brother to Jimoh. Jimoh was the last son of Rabi. Ìyẹn ìyá ìyá Wùnmí. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti rí ibi tí Wùnmí ti ń bọ̀? Mohbad was just unfortunate to marry such lady. Ẹ ní gbégun eléegun. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní alẹ́, ẹ ní ṣìfẹ́, ẹ ní.